That's not being wicked, is it?
Láti bíi ọjọ́ 3 ní ìròyìn oríṣiríṣiì tí ń fò káàkiri nípa gbajúgbajà òṣèré tíátà Nollywood nni tí a mọ̀ sí Genevieve Nnaji, pẹ̀lú àhesọ ọ̀rọ̀ pé arábìnrin náà ń bá oríṣiríṣiì nǹkan fínra bíi àìbalẹ̀ ọkàn àti àrùn ọpọlọ tẹ́lẹ̀ẹ́bù ń pè ní mental health issues.
Wait, wait. Look, I don't want us to be enemies.
Àwọn òǹwòye wọ̀nyí àti àwọn ẹlẹ́nu màrímàsọ míì tiẹ̀ tún sọ gbangba-gbàǹgbà pé nǹkan ń ṣe Genevieve, ẹ má jẹ́ á purọ́ tanra wa jẹ, kì í ṣe Genevieve Nnaji tá a mọ̀ tẹ́lẹ̀ lélẹ́yìí. Lára àwọn wọ̀nyí ni ọ̀gbẹ́ni oníwàhálà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Uche Maduagwu. Bẹ́ẹ̀ bá rántí Uche Maduagwu yìí, òun ní ń bá Jim Iyke fa wàhálà tí Jim Iyke kó ìkúùkù fún ní ẹnu nígbà kan, tí a tiẹ̀ wá gbọ́ pé wọ́n sanwó fún un ni, kọ́lọ́run ó ṣàánú wa. Uche yìí ń lọ jẹ́ pé ọ̀rọ̀ kan kì í fò ru, gbogbo ọ̀rọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ báyìí ní máa ń gbẹ́nu sí, ní máa ń wanu sí. Òun ló tún sọ̀rọ̀ nípa Genevieve Nnaji pé kí a ló dé, tó wí pé ẹ dákun, ṣe bí ọ̀rẹ́ kòríkòsùn ni Genevieve àti Rita Dominic láti ọjọ́ tó ti pẹ́ sẹ́yìn wá, kí wá ló dé tí irú Rita ó mọ̀ ṣe ìgbéyàwó alárinrin tí Genevieve ò ní yọjú. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí, ọ̀rọ̀ Uche Maduagwu yìí ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn lólobó, tí ó sì ta àwọn èèyàn jí pé ẹ dákun, òótọ́ ọ̀rọ̀ a máa wà nínú ọ̀rọ̀ àṣírí ńgbà míì o. Ẹ dákun, ẹ má jẹ́ á kó ọ̀rọ̀ Uche yìí dà sígbó, ẹ jẹ́ á wò kí nǹkan kan dàbí ẹni pé ń ṣe Genevieve lóòótọ́. Àwọn míì tún rò ó pé nígbà tí Ìní Ẹdó tí ó ṣe ọjọ́ ìbí 40 láìpẹ́ yìí, kí ló dé? Bí ọba ń bá Rita jà, sọ́ọ̀tún mọ́ bá Ìní Ẹdó jà ni. Ó dàbí ẹni pé nǹkan kan ń ṣe Genevieve o. Ẹ jí a, ẹ mọ̀ pé ńgbà míì èèyàn ò ní pé ńgbà táwọn èèyàn ò béèrè mi, èmi náà sì kárí bọnú. Ẹ má jẹ́ á ṣe ọ̀rọ̀ ọ̀hún báyìí pé a béèrè Genevieve o. Àtìgbà yìí lọ̀rọ̀ Genevieve ti gba orí ẹ̀rọ ayélujára kankankan. Eléyìí ló mú kí àwọn èèyàn máa tọpinpin nǹkan tí ó ń ṣe Genevieve gangan pàtó, pàápàá jù láti máa ṣe àbẹ̀wò sí ojú ìlà ayélujára rẹ̀ lórí Instagram, níbi tí àwọn èèyàn ti rí pé gbogbo nǹkan tí Genevieve ń post lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣàfihàn ẹni tí ó ń la ìṣòro ọkàn kọjá, tí ń la ìṣòro kan àbí òmíì kọjá, bí kò máa sọ̀rọ̀ mental issues, mental health issues, lẹ́ni kò máa sọ̀rọ̀ pé ikú lòpin ohun gbogbo láti inú Àlùkùránì ìwé mímọ́. Bẹ́ẹ̀ ni ó máa unfriend àwọn ọ̀rẹ́ rẹ̀, débi pé ń delete gbogbo àwọn post, àwọn picture tó ti post tẹ́lẹ̀. Eléyìí ló wá fi hàn gbangba gbangba pé nǹkan ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ẹ má jẹ́ á wo ọ̀rọ̀ Genevieve níran. Ẹ ṣe mọ̀, Yorùbá bọ̀ wọ́n ní ọwọ́ tí bá ń dunni àì tì bọ abẹ́ aṣọ. Ayé tá a sì wà yìí kì í ṣe ayé téèyàn fi lè dá nìkan gbé. Èèyàn rí bọnú tí kò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ ohun tí ń ṣe. Ah, Ọlọ́run o, ẹ̀ ń tàn ti kú tán, wọn ò tí ì gbé sí ni. Kọ́lọ́run ó bá wa ṣàánú Genevieve. Àwọn àǹjẹ̀nú blogger kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gistlover, òun tún wá paríparí ẹ̀ pé àìsàn psychosis ní í ṣe Genevieve, pé wọ́n ti gbé e lọ ilé ìwòsàn kan ní US. Pé ọ̀rọ̀ tó jọ mọ́ oògùn olóró lílò òun ni ní ń bá a fínra. Àfi kọ́lọ́run ó ṣàánú wa. Ẹnìkan ni ó gbé àṣírí ọ̀hún jáde. Eléyìí tí ìyá oníwàhálà kan náà tá a mọ̀ sí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó ti sọ pé ẹni tí ó fi ìròyìn yìí, tí ó fi information yìí síta, ó jẹ́ olubi ènìyàn, pàápàá jùlọ ẹni tí ó jẹ́ ẹni tí wọ́n gbọ́dọ̀ gbé sí ẹ̀wọ̀n ni, torí irú nǹkan báyìí kì í ṣe tí ó yẹ kí ọmọ bọ́ sí ojútáyé, pé ẹni yìí ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ó ti tẹ ojú òfin mọ́lẹ̀, ojú òfin ó ti tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Àmọ́ lẹ́yìn ẹjọ́ awuyewuye àti ròfòrófò, Genevieve ló post fídíò yìí láàárọ̀ yìí tí ó ti ń gbalẹ̀ káàkiri, tíbi tí ń ya àwòrán tí ò yé wa tí ń ya. Àwọn èèyàn ni wọ́n ti ń wò sàkún tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí pé kí á ló ń ṣẹlẹ̀ níbí yìí, tí eléèbó ń pè ní ó break silence. Àmọ́ irú silence tó break, àmọ́ tí ń ṣẹlẹ̀ kò yé wa. Genevieve ní ya àwòrán. Àwọn kan ní therapy ní ń go through. Kọ́lọ́run ó ṣàánú ọmọ yìí ni.
A gbà ládùúrà kọ́lọ́run ó bá dúró ti Genevieve, kó ṣàánú rẹ̀, kí ó jẹ́ kí ọkàn rẹ̀ balẹ̀. Ohun yòówù tí ó lè mọ pòrúurú ọkàn rẹ̀, kọ́lọ́run bá fún un ní àlàáfíà. Bóyá ó sick ni o, bóyá depression ni o, bóyá mental health issue ni o, èyí yòówù tí ó bá jẹ́, kọ́lọ́run kó dá àlàáfíà padà sára kí ọkàn ó lè balẹ̀. Ẹ wò, ẹ mọ̀ pé àwa ilé ayé tá a wà yìí, ẹ wò, èèyàn lè lówó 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 kọ́kàn rẹ̀ má balẹ̀. Èèyàn sì lè jẹ́ gbajúgbajà, ó jẹ́ pé n tí ń bá a fira òun nìkan ló mọ̀. Ọlọ́run ọba, ntẹ́nìkan ò mọ̀, ó yí ọ. Tẹ́ ẹ bá ń béèrè pé èwo ló dé tí Genevieve fi ń gbalẹ̀ káàkiri lójú ìwé ìròyìn yín, ìdí yìí náà la ṣe ṣe fọ́nrán yìí, kẹ́ ẹ mọ́ wà ní òkùnkùn. Ẹ ǹlẹ́ o, Yorùbá Report náà ni. Ẹ máa kàn sí wa, ẹ kàn sí wa ní YouTube ní Yorùbá Report, ẹ subscribe sí YouTube channel wa, ẹ sì lè wò wá ní Facebook àti Instagram pẹ̀lú TikTok. Ibi ẹ̀ láti máa ń gbé àwọn oríṣiríṣi ìròyìn, ìròyìn gbé sí mi létí, ìròyìn kàyéfì, ìròyìn ẹ̀fẹ̀ àti ìròyìn yàjóyàjó léèdè Yorùbá. A fẹ́ jẹ́ kí èdè wa parun náà ni. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n.
Oh.